Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Àánú la rí gbà o, a ò máa lóhùn ìṣògo.
Bẹ́ẹ̀ni.
Àánú la rí gbà o, àwa ò máa lóhùn ìṣògo.
Bẹ́ẹ̀ni.
A ò máa dúrà àgbà nípa táwẹ̀ aya ọ̀lẹ. Ìwà pípé wa kò gbé ìwọ̀n, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ ọba kọjú sí wa, ó ṣe wá lóore. Bàbá aláàánú wa, ẹ má ṣe o bàbá. Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ńgbà míì tí ń bá ronú, máa ń ronú bí ẹ̀fọn.
Bí ẹ̀fọn.
Ṣé o mọ̀ pé ẹ̀fọn ò mọ̀ gbà tí kò mọ̀ bóyá rìn àjò tó wọ́n lọ, bóyá wọ́n padà lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Kò sì sí nǹkan méjì tẹ́fọn máa ń wá káàkiri ní tí ó jẹ.
Bẹ́ẹ̀ni, ohun tí ó jẹ ni o. Ó tán.
Kò wá kó wọn kọ́lé.
Bẹ́ẹ̀ni, pé òun fẹ́ ra mọ́tò.
Kó òun fẹ́ fọkọ̀ rìn. Ẹ̀ ká bímọ.
Kò sí tó kàn án.
Kó wọn ṣáà ti jẹun.
Kó sì wà láyé.
Kó sì wà láyé. Òun náà ó ti wá, ẹ̀fọn ti wá mọ̀ wípé ọjọ́ òun ò kọjá ọjọ́ 3 sọ́jọ́ 7 lórí ilẹ̀ alààyè. Láàárín ọjọ́ tí ó sì lòun kó jẹun ni.
Ó jẹun bámúbámú.
Nígbà tí n bá wá ń ronú bẹ́ẹ̀ ńgbà míì, àwọn kan máa sọ pé dókítà kò dáa, ẹ má máa ronú bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ kó báyìí.
Àmín o, a ò kú sàmí ẹ̀.
Á sàmì.
Àbí?
Àmọ́ kò sẹ́ni tí ó mọ̀lẹ̀ tí ó mọ̀lá.
Kò sẹ́ni tó mọ ọjọ́ tọ́lọ́jọ́ máa dé.
Kò sí. Olúwa ti sọ fún mi wípé èmi kì yóò kú ikú kan bí Ó sọ fáwọn tó kú lánàá náà.
kò ṣe yíyè. Àbí kódà àwọn yẹn gan ka sáàmù.
Wọ́n ka sáàmù, kódà wọ́n ń gbàdúrà jù á lọ. Àmọ́ àkọọ́lẹ̀ ò ní tà sí ẹ̀dá.
Bẹ́ẹ̀ni, kò ṣeé ṣe.
Ẹni tí ó kú kú omi, wàláì tàláì náà ò ní pa.
Láéláé.
Ẹni tí ó kú sógun.
Bẹ́ẹ̀ni.
Bí ò lọ ogun, yóò lọ gbóúnjẹ fún wọn bẹ́ẹ̀.
Ló bá tán. Ogun ó ṣáà ṣẹlẹ̀.
Èèyàn tí ó kú kú ásídẹ́ǹtì, ó jẹ́ pé inú ilé ló wà.
Ìjàmbá Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ yà lọ bẹ̀.
Àbẹ́rẹ́ rí nǹkan.
Ọ̀pọ̀lọpọ̀ wa kan máa ń gbogbo nǹkan máa ń jẹ́ sábàbí. Ẹni tí ó bímọ fẹ́yàn méje láyé tó jóbìnrin, tó jẹ́ pé bí ó bá sì bí fẹ́yàn méje kò ní í dúró. Bó ṣe lè wùn kó mọ Ọlọ́run tó, bó ṣe lè wùn kó dáa tó, kó mọ̀ wàá hù tó, àwọn olórí táǹkàṣù náà ni ọmọ bá pàdé tí ó fi pé keje.
Ọlọ́run.
Àwa ẹ̀dá tá a mọ nǹkan, tá a mọ ohun táyé ń sọ, tá a mọ ohun tọ́run ń sọ, a máa wá fi ṣe yẹ̀yẹ́ wípé kò lórí ọkọ, wípé kò mọ̀ wàá hù, láì mọ̀ pákọ̀ sílẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ó bímọ mẹ́rin lẹ̀ nílé ọkọ kan, tí ò ní gbélé ọkọ òun dalẹ̀, tí ò ní rí dùnnú ń bẹ̀, tí ó fi bí mẹ́rẹ̀ẹ̀rin. Ńgbà ọba wa ṣèkẹrin tán ní wàá pa wàhálà yìí pọ̀, ọkàn mi ò lè gbà á mọ́, ní ó ṣẹ̀ṣẹ̀ wàá lọ sọ́dọ̀ ẹlòmíì tí ó ti rá làáfíà. Wọ́n máa wá béèrè lọ́wọ́ rẹ̀ wípé aláìmọ̀kan aláìmọ̀kan.
Wọ́n máa bú u.
Wọ́n máa wá béèrè lọ́wọ́ pé ẹ̀ kí ni wò ń wò bí kíní, kí ni wò tó fi bí kejì, ó bí kẹta, ó bí kẹrin tán, wá wá ní kíní kan, láìmọ̀ wípé Ọlọ́run ọba mi ní ṣọlá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sisi ní ń bẹ nígboro. Adépéjú, lánàá lánàá yìí lórí TikTok, ìránṣẹ́bìnrin kan ó ṣe bẹ́ẹ̀, ó post picture ẹ̀, ó lóun ó pé ọmọ ọdún 31 lónìí lónìí, kò ní boyfriend, kò ní boyfriend débi wípé yóò marry. Ó wá ń dùn, ó sì kódà ó rẹwà kọjá wọn ní wọ́n pé. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé nígbà tí mo wá ń ka kọ́mẹ̀ǹtì tó ń bẹ nísàlẹ̀, Adépéjú, èèyàn bíi kọ́mẹ̀ǹtì tí ń bẹ ń bẹ láàrin wákàtí 3 tó fi síbẹ̀, ó jẹ́ 640 something. Lára 640 something, mo wá farabalẹ̀ ka bíi 150 150 tí mo farabalẹ̀ kà, kì í ṣàwọn pẹ̀lẹ́ o, àwọn tó kún tí mo farabalẹ̀ kà, mo rẹ́ni tó pé 42 tí ò tí ì ní, tí wọ́n sọ pé wo àjọ wà ní mákẹ́ẹ̀tì ni o.
Tiẹ̀ sì sàn.
Díẹ̀ sì san. Mo rẹ́ni tó wà ní 35 tí ò tí ì ní. Màá wá ń kọ́kọ́ kílíìkì, yóò wá lọ wo picture ń sọ̀hún, ṣé kò fáyìn ni? Ó fáyìn àláàtì ẹ̀ láwọn tó tún níṣẹ́ nù wọn, Wọ́n níṣẹ́ ọ́fíìsì tí wọ́n ti ya fọ́tò, ó lóun lòun ń ṣiṣẹ́ pé òun nígbà òun láwo. Ìkan tiẹ̀ lóun ti bímọ méjì, ó ní ṣùgbọ́n ó wu òun. Nǹkan ẹyọ kan tó kàn ṣẹlẹ̀ ní wípé kódà àtàwọn tó dá o, àtàwọn tí ò dá o, ṣebí bóun bá ti ẹ̀rí kan ni wọ́n sọ pé tó.
Àbí? Bóun lòún ṣakọ.
Bóun lòun ń ṣakọ, Ọlọ́run ló sì ṣe é bẹ́ẹ̀.
Àbí kì í ṣèèyàn.
Wàláì tàláì, àgbẹ̀ tó gbin kòkó, èmi a máa sọ tí kòkó ẹ̀ yè, òun ní máa ń sọ pé òun máa gbẹ́ ṣe. Ó ti gbàgbé pé ńgbà tó ń gbin kòkó sínú ilẹ̀, òun lọ sùn nínú ilé. Gbẹ́lẹ́dùn àbá ní kí kòkó yẹn ó kú kó má yè, kò sí tí ó sì sí.
Kò sí tí ó ṣe. Kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ pẹ́ lọ́n lẹ́jọ́ ni?
Wàláì tàláì sùnmọ́ bíláì lásìlá wa, ibi gbogbo tọ́lọ́hún bá dá wa sí, ohun gbogbo tọ́lọ́hún bá dà ságbádá wa, ìrìn àjò tọ́lọ́hún bá ní kẹ́dà ó rìn láyé, kó ṣe kínni, kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Kó sì máa gbàdúrà sẹ́lẹ̀dùà.
ní gbogbo ìgbà. Kó mọ́ sọ̀rọ̀ òṣì sọ́lọ́run.
Má sọ̀rọ̀ òdì sọ́lọ́hún, torí bẹ́ẹ̀dá ó ti rìnrìn ẹ̀ láyé, bẹ́ẹ̀ náà ni ó rìn ín.
Ohun tí ìbá wù kó tiẹ̀ lóun fẹ́ ṣe.
Ohun tí ìbáwò wọ́n léèyàn kan fẹ́ ọlọ́kọ, ọwá ń ṣe bẹ́ẹ̀, òun lọ sọ pé àfi kó kú, àfi kó ṣe gbá. Ọmọ bóyá fífẹ́ ọlọ́kọ tó fẹ́ fẹ́ ọ, tó ń fẹ́ ọlọ́kọ yìí gan lọ́lọ́run fi ọ̀pọ̀lọpọ̀ gbá ọkọ rẹ mú, bá a sọ̀rọ̀.
Ebi ṣínà.
Kí ló kàn ẹ́ pẹ̀lú ara àta ní bọ́kọ rẹ lọ́lọ́ bá?
Àbí?
Wọ́n níyàwó tiẹ̀ ń ṣe ṣìnà, ọwá ń lọ bọ́kùnrin tó ń bá ṣe ṣìnà.
Kí ló dé tí ò fi báyàwó ẹ̀ sọ̀rọ̀?
Jọ̀ọ́, ọ̀pọ̀ ọkùnrin rí i tó bá a sọ̀rọ̀, sọ fọ́ọ̀sì ẹ̀ pé kọ́ gbà ni.
Àbí kì í ṣe tipátipá.
Ẹ ṣe tipátipá.
Ó wù ú lọ́kàn ara ẹ̀ ni.
Ó wù ú lọ́kàn rẹ̀, ìyàwó tiẹ̀ lọ́ọ́ tọ́jú.
Bẹ́ẹ̀ ni, kó yé wò ta.
Kó tí òfin ní wò ta, kí ni tó o ṣe gangan gan, kí ni tó o mọ̀ ọ́ ṣe tí ń bíyàwó rẹ̀ nú, tó jẹ́ pé n tí ń wá lọ ọ̀tá nu? Kò sẹ́ni tí ò ní n tí ń wá lọ ọ̀tá nù ìdílé.
Kò sí, kò sí, àtọkùnrin àtobìnrin.
Kò sí nǹkan kan ní ò lè lọ ọ̀tá.
Bẹ́ẹ̀ ni, èèyàn lè fínú fídọ̀ kó lóun fẹ́ lọ ta ara o.
Ó lè jẹ́ wà, ó lè jẹ́ wà, ó lè jẹ́ bá sọ̀rọ̀ tó lóyìnbó ń pè ní Communication.
Communication.
Ẹlòmíì ò gbọ́dọ̀ rọ́kùn, kò gbọ́dọ̀ rọ́kùnrin lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀.
Ah, wàhálà òde.
Ó ti ń fẹ́ ni. Ìyàwó ẹ̀ sì rèé, ológo ni. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti pa ògo ìyàwó ẹ̀ látàrí owó òdì. Ìyàwó wá di gbẹ̀, ó wá di gbẹ̀wù dání sínú ilé, ó wá di gbá àkólẹ̀. Bí ó bá rówó látọ̀dọ̀ ọkọ, kò lè jẹun, kò lè ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ sì rí, ògo ń bẹ lórí ẹ̀, àmọ́ kó ti fi ìgbónára tiẹ̀ Bó bá ti jẹ́ bẹ́ẹ̀, dákun yàgò fúnrú ìgbéyàwó bẹ́ẹ̀.
Ó ti fi pa mọ́lẹ̀. Ni, ó léwu.
Adégbéjú.
Dókítà.
Bí wọ́n ti gbé wá láàárọ̀ yìí nù.
Wọ́n gbé wá re.
Bí wọ́n ti gbé wá nù. Adépéjú, ah, mo sọ kínní.
Torí mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ìdílé.
ẹ ń bá Lórí TikTok mi yóò débẹ̀. Ọ̀rẹ́, álífábẹ́ẹ̀tì mẹ́ta lọ̀rẹ́. Adépéjú, álífábẹ́ẹ̀tì mẹ́tẹ̀ẹ̀ta, méjì méjì ló pín sí. Àwa la ṣàkíyèsí ló jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ká máa kó sí gbàgà ọ̀rẹ́ ọ̀ tó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Adépéjú, ó lè jẹ́ ọlọ́rọ̀ ẹni tàbí kó jẹ́ ọ̀dàlẹ̀.
Dókítà. Bákan méjì.
Méjì ni. Ṣọwárírí tí ń bẹ láàárín ọ̀hún. Adépéjú, ó lè jẹ́ ohun tí ó máa ṣe bẹ́ẹ̀ tí ó máa rí dùnnú fún èèyàn tàbí kó jó ní rìkíṣí rìkíṣí. Méjì ni.
Ó di méjì.
Adépéjú, ṣọwárí ẹ tó parí. Àwa la mọ̀, ó lè jẹ́ pé ẹgbà tí ó máa gbà yàn lẹ̀ ńgbà tí ṣòro bá dé, ó sì lè jẹ́ pé òun náà ó ń lẹ̀sìn tí ó máa fi ní ṣẹ̀sìn nígbà tí ó bá sí nǹkan kan. Àwa la ronú.
Àláròjinlẹ̀.
Alifábẹ́ẹ̀tì mẹ́tẹ̀ẹ̀ta ó pín sí méjì méjì.
Mẹ́ta. Méjì.
Nínú ìwé ìròyìn The Nation mọ́ wà.
Bẹ́ẹ̀ ni, kí ló sọ? Kí lẹ rí láàárọ̀ yìí?
Ǹjọ́ jẹ́ mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n rí i dájú wípé mo fi ilẹ̀ sí àlàáfíà tètò ààbò rẹ̀ ó dúró rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ló tún sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn The Nation ló wà. Adépéjú, bí mo ti sọ̀rọ̀ ọ̀hún, ọkàn mi ń sọ fún mi wípé ọ̀pọ̀lọpọ̀ tó ta bá tọ̀rẹ̀ ti ṣàkóbá fún, wọ́n wá ń wò pé bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ó ní agbára.
Bẹ́ẹ̀ ni. Ọ̀nà méjì ló pé sí.
Ọ̀rẹ́ ó lè gbani, ó lè lani.
Ó lè gbà yín, ó lè jẹ́ gbà ẹ náà ni.
Bẹ́ẹ̀ ni.
N tó parí ẹ̀ nù.
Ó tún lè jẹ́ ẹ̀sín.
gbà, Ó lè jẹ́ sìn. Òun ni ó máa fọ̀rọ̀ ẹ wẹ́lọ̀ káàkiri, òun náà ni ó máa fi ẹsẹ̀ sí. Àwa là yìí fura nígbà tá a bá ń bọ̀ rẹ̀ rìn.
Ó yẹ ká máa kíyèsára.
Bẹ́ẹ̀ bá kọ́gbọ́n nú ẹ̀, bá a bá ti parí ètò yìí, ẹ jẹ́ á wọ YouTube lọ́ọ́ bá ń bẹ̀.
Èmi tiẹ̀ ti kọ́, mo ti kọ́ mẹ́wàá. Bẹ́ẹ̀ ni, ẹ bá ń bẹ̀ bìbà.
Adépéjú.
Dókítà.